Irú ikú wo ló pa Destiny Boy? Àṣírí ti tú o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ bá mi share fídíò yìí widely so that ọ̀pọ̀lọpọ̀ ó lè kẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ ó lè kọ́gbọ́n. Ibo ni Destiny Boy ti lọ ṣe oṣólẹ̀ gbóná tán gbélé lọ́wọ́? Ta ni bàbá aláwo tó ṣe oṣólẹ̀ gbóná lé Destiny Boy lọ́wọ́? Ẹ má worry, màá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ nínú fídíò yìí, but ẹ make sure kẹ́ bá mi share fídíò yìí dáadáa. Evidence yapa nínú fídíò yìí tí màá fún yín, because màá ṣàlàyé fún yín lẹ́sẹẹsẹ tí ó lè yé yín dáadáa, pẹ̀lú evidence ni o, pẹ̀lú ẹ̀rí tó dájú. Ká tó wá lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó súnmọ́ Destiny Boy gbọ̀ngbọ̀ngbọ̀n tó share gbogbo bó ṣe rìnrìn àjò yẹn, ká tó lọ gbọ́rọ̀ lẹ́nu wọn, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ìdí tèmi ò ṣe pity ìyá ẹ̀ nígbà tí mo rí tó ń sunkún, mo ní ẹkún lè dìrín wọlé lè sùn. Tó bá jẹ́ pé ìlú tó wà òkè ní tí kò yẹ kó wà látìmọ́lé báyìí. Ìdí tí mi ṣe pity bàbá ẹ̀, ẹ tí understand, mo ní ẹkún òsì lẹ́sùn, ẹkún ìjà lẹ́sùn. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kan àwọn òbí kan lára so that orí wọn ò lè pé, torí tó bá jẹ́ ìlú tó dúró dáadáa, tí ìlú dúró dáadáa, àwọn méjèèjì yẹ kó wà látìmọ́lé. Ẹ wọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fún yín. Máa ṣe analysis yẹn fún yín dáadáa tẹ́ẹ̀dẹ̀ understand a lot of things nínú fídíò yìí, but ẹ make sure kẹ́ bá mi share fídíò yẹn dáadáa so that ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ò lè kẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ò lè kọ́gbọ́n, àti àwọn ọmọ yín tó ń sá eré burúkú sí. Bọ́ ẹ farabalẹ̀ o, ẹ wo fídíò yìí dé parí, because nígbà tí n bá parí analysis yẹn fún yín, máa play fídíò ẹni tó sọ pé òun súnmọ́ Destiny Boy in one way like that, àti ìrìn àjò tó rìn tí àwọn ìyá àti bàbá ẹ̀ dẹ̀ ń wò ó, ẹ̀ dẹ̀ sí anything. Ẹ wá bọ́ sórí social media ń sìn, ẹ wá gbẹnu òkè òsunkún. Ok, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí ní 2018 ní Destiny Boy jáde síta nígbà tí Davido release If. Tẹ bá gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí. This is going to be 8 years tí If jáde. If tí Davido release jáde yẹn, òun wá ní Destiny Boy ṣe copy. Ó kàn kọrin yẹn, kò mọ̀ pé bóyá anybody tiẹ̀ máa pick òun àbí anything, but to everybody great surprise, bí kíní yẹn ṣe wọlé sí Facebook, tí fídíò yẹn wọlé sí Instagram, ìgbà yẹn gan kò tí ì sí TikTok, àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà pé, "Ah, ọmọ yìí ní talent o, ọmọ yìí ní talent o." Ó wá ṣẹ̀ṣẹ̀ lọ rí modify orin yẹn dáadáa ní studio. Ẹ mọ̀ pé ó kàn ń ṣeré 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 tẹ́lẹ̀ ní tí ó mọ̀ pé bóyá àwọn èèyàn máa gba orin yẹn báyẹn. Wọ́n gbà tó rí pé àwọn èèyàn gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí o. Yóò kọ ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ń bẹ̀ yín ni, ẹ ní fojú sunkún ọmọ yín o. Orin yẹn bẹ̀rẹ̀ sí ní trend o. Destiny Boy comes to limelight nígbà yẹn. Tó bá tí ìwọ 10 years èsì ni, because gbogbo ilé ìtàn tá ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹ 21 years, 22 years. Well, you can say that, but according to this particular video tó gbé Destiny Boy jáde, tọmọ yẹn bá tí ìwọ 10 years èsì ni nígbà yẹn. Orin yẹn jáde sí limelight, everybody bẹ̀rẹ̀ sí ní gbà pé, "Ah, ọmọ yìí ní talent o." Àwọn olórin gangan bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, ọmọ yìí ní talent o, good o." Nígbà yẹn, orin yẹn bẹ̀rẹ̀ sí ní lọ, ó bẹ̀rẹ̀ sí ní trend. Ó wá tún rí, ó wá tún wò pé, ah, orin wo ló tún lè ṣe copy ẹ̀? Ẹ mọ̀, inú ẹ̀ ti ń dùn ní gbogbo time yẹn pé orin wo ló lè ṣe copy ẹ̀. Ó ṣe copy orin míì, àwọn èèyàn náà tó bẹ̀rẹ̀ sí ní gbà pé, ẹ mọ̀ pé ẹni tó ti kọ́kọ́ ṣe first one tó ti lọ, so the second one, àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní gbà pé kò tí àti tira wọn púpọ̀. Ó sì fi trending If tí Davido release nígbà yẹn, ó sì fi trending yẹn lọ pẹ̀lú the second one. Wọ́n gbà tí ó fi the third one, fourth one, fifth one, kìíní yẹn ò fi bẹ́ẹ̀ gbéra tó tó bẹ́ẹ̀ mọ́. Ọ̀rẹ́ rẹ̀ kan wá sọ pé contact òun, according to him, mi ní dárúkọ ọ̀rẹ́ rẹ̀ yẹn, ó ní kó pe òun pé, "Wá ẹ lágbájá, nǹkan tí ń lọ lẹ́ o, bó la ṣe fẹ́ ṣe fame yẹn kò lọ bẹ́ẹ̀ mọ́." Ẹ tí understand the way tán ṣe ń sọ̀rọ̀ lọ́tún ló sì kò lọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má worry, máa play fídíò yẹn fún yín tẹ́yìn kó wọ, ẹ̀rú bá yín, ẹ̀rú bá yín gan pé, ah, àwọn ọmọ yìí ti ṣeré sá, àwọn ọmọ yìí ti sá eré àsápajúdé. Mo sọ níjọ́ kìíní àná nígbà tí Sanku ṣẹlẹ̀, mo ní mi mọ̀ bóyá Sanku ṣògùn owó àbí òṣògùn owó, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ń sá eré, àwọn ọ̀dọ́ ń sá eré, they don't care. Tóòtọ́, anybody lè kú at any time o, kò sí anybody tó ní ẹ̀mí ara ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tó o bá kúkú jẹ́, má kú ikú tó jẹ́ pé wàá kú bí wàá tún lọ mọ́ fira ẹ̀ ṣiṣẹ́ níbòmíì, wàá lọ bára ẹ̀ tuntun, wàá lọ mọ́ ṣe workaholic nígbà tó bá ti ṣe àwọn sólẹ̀ tí tó lágbára ju ẹ̀mí ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n padà sórí ibi tí mo ti ń bọ̀. Ọ̀rẹ́ rẹ̀ yẹn wá ló wá bá òun onílágbájá, bó o láti fẹ́ ṣe báyìí? Ẹ mọ̀ pé ẹni tó ti taste fame ni, ẹni tó ti taste àsìkáwọn èèyàn máa praise ẹ pé, "Ah, ah, lágbájá, ah, ó good, ó ṣe kíní kan," kò wá jẹ́ fẹ́ jẹ́ kí kíní yẹn ó lọlẹ̀. Ẹ bá mi share fídíò yìí o. Ojú òní ti gbogbo yín, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá mi share rẹ̀. Ẹ dẹ̀ ní pàdánù ọmọ yín, ẹ ní fojú sunkún ọmọ. Lágbájá, kíní yìí lọlẹ̀ o, bó o láti fẹ́ ṣe? Ó kálàyé, ó ṣàlàyé fún àgbẹ̀ yẹn pé ó nílò ẹnìkan tó jẹ́ pé ó strong dáadáa, tó jẹ́ pé ó lè ràn òun lọ́wọ́. Kò understand tó ń sọ. Tó bá understand ni, kò bá mọ̀ pé ẹni tó bá ti lówó rí kò ní fẹ́ jẹ́ kó má lówó mọ́. Ẹni tó ti ní fame tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ kò kí ń fẹ́ jẹ́ kí fame yẹn ó lọlẹ̀ rárá. Òun ló mọ tó ń feel. Ọ̀rẹ́ rẹ̀ yẹn wá ní òun sọ pé, ah, ó mọ tó ṣẹlẹ̀, ẹ já dúró dàsìkò ọlọ́. Mo mọ̀ pé ò sọ bẹ́ẹ̀ fún ẹ, mi kàn mọ̀ dárúkọ anybody ni, bọ̀ mo mọ̀ pé ò sọ bẹ́ẹ̀ fún. Olóhùn kankan ni pé, à, ẹ já dúró sí àsìkò Ọlọ́run, Ọlọ́run ló máa ń ṣe gbogbo nǹkan. Ó ló ní àkó ọ̀rọ̀ yẹn ò tí ì yẹ náà, mọ̀ worry. Olóhùn wa ní pé, ok, farabalẹ̀. Ó mọ ẹnìkan ní Ogun State, níjẹ̀bú.
Babaláwo ni, ó sì gbòfa, ó gbọ́fá, ó gbowó. Táwọn bá rí bàbá yẹn, àwọn ó ṣàlàyé fún bàbá yẹn. Tí bàbá yẹn wá bá fẹ́ fáwọn wípé àwọn ó sàmọ̀ táwọn bá débẹ̀. Ó ní òun àti ẹ̀ àti àwọn kan náà, àwọn jọ kóra àwọn jọ, àwọn lọ sí ògùn ọ̀dọ̀ babaláwo yẹn. Pẹ́tẹ́ dọ̀dọ̀ babaláwo yẹn, wọ́n ní babaláwo sọ pé àwọn ṣẹ̀fà fún un, so káwọn tó lè gbé kinní yẹn lé lọ́wọ́, àtàwọn bá fi lè gbé kinní yẹn lé lọ́wọ́, ta ló ní fame jù tó mọ̀nà? Ah, Davido àti Wizkid ni. Gbàgbé àwọn yẹn, international ni wàá mọ̀ bá jẹun. Ẹ̀yin òbí, ẹ jẹ́ jọ, ẹ bá mi share fídíò yìí, ojú òní tì. International ni wàá mọ̀ bá compete. Ńgbà tá a bá gbé kinní ilé ọlọ́wọ́ tán, mọ́ worry. At the end of the day, wọ́n ṣe gbogbo àwọn kinní yẹn fún Destiny Boy nígbà yẹn. Destiny Boy máa ń lówó ń tòótọ́, ó ń lówó àsìn, owó yẹn ń wá ń tòótọ́. Àwọn tí ó bùn lówó, àwọn tí ó kàn déédéé lọ síbi kan tí ó sọ pé ẹ kinní kan, tí ó kàn déédéé sọ pé ok, gba ta 20 million, gba 10 million, gba 50 million. Owó yẹn sàn wá, owó yẹn pọ̀ dé. Ó text bàbá tó ṣiṣẹ́ fún un, ó kí bàbá, ó ní, "Ah bàbá, òun rí sẹ́yìn, ẹ ṣe ẹ̀ka ẹja sáré gbọ́ bẹ̀yẹn mú padà bọ̀."
Kárí bàbá yìí, ogbó atọ́ yín, ogbó atọ́ yín, ogbó atọ́ yín, ogbó atọ́ yín. Ẹ kò ní jẹ́ ní àná, ẹ kò ní bá wọn fi kú lókìkí. Ẹ máa rí ṣe, ẹ máa rí ṣe. Ọlápàkà ṣe tìyá ògùn ayọ̀nàdìrí ló ṣe táwọn ìyá. Gbogbo àwọn òrìṣà 16 tó ń fẹ́ lóṣù pátápátá, wọn á pawọ́ papọ̀ báyìí, wọ́n á wá dúró tì yín. Ẹ máa rí ṣe. Tútù tẹ bá ní kó tú á tú, dídè tẹ bá ní kó dé á dé. Ẹgbẹ́ wa bá mi, ikú ò wà nípa yín báyìí. Wọn ò ní fojú sunkún yín, ẹ ní dẹ́ni àná, ẹ wọn ò ní fojú sunkún yín bàbá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ó kí bàbá, ah, òun rí sẹ́yìn sẹ́yìn ta lẹ́nu. Fast forward to 2024, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀ openly. Ẹ̀hún gangan ò tiẹ̀ wá kò bẹ̀rù. Ẹ mọ̀ pé Afeez àbí Muslim ní tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe lójú máa ń ti ọmọ kéékèèké pé it's not even up to 19 years sí 20 years báyìí, torí gbogbo ìgbà tó fi ṣe If I Tell You Say I Love You, tó copy original song Davido song officially lele. This is 8 years. Títọ̀dọ̀ tiẹ̀ tó ń pirate nígbà yẹn, tó ń remodify nígbà yẹn, tó di pé ayé gbà, tó boom ẹ̀ sí limelight, òun lele is at the same year. That was 2018, 19, 20, 21, 22, 23, 24, 25, 26. That is 8 years. 2018, ọmọ tẹ́ ń wò yìí is not up to 10 years nígbà yẹn. Kí ni ọmọ less than 16 years ó ń wá ní ilé babaláwo, kó ń wá oṣólẹ̀, kó ń wá oògùn owó kiri? Kí lọmọ 18 years, ọmọ 16 years, kí ló ń wá kiri? Kí ló ń wá ká? Kí ló wà lórí ẹ̀? Ẹ bá mi share fídíò yẹn dáadáa, á lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn, because bàbá yẹn bo lójú dáadáa tiẹ̀, ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Màá play fídíò yẹn fún yín. Wọ́n jẹ́ kí n ṣàlàyé fún yín sódà kó lè yé yín, kí story yẹn ó lè yé yín. Limelight tí Destiny Boy, tí if yẹn gbé Destiny Boy sí, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbàngbà yẹn, òun ló trigger Destiny Boy kò fẹ́ padà kúrò ní lime mọ́, because àwọn kan ti advise ẹ̀ nígbà yẹn pé wo, tó o bá wà very careful, àwọn kan wà tá ti gbórúkọ wọn síwájú báyìí o, bí ẹ pa àgbọ̀ wọn mọ́. Wọ́n cite example àwọn kan tán ti lò gbà nígbà yẹn. Wọ́n jẹ́ kó yé Destiny Boy pé so mọ̀ pé blow lásán ni tọ̀rọ̀ tiẹ̀, kò ń ṣe pé o build. Ẹ mọ̀ ẹni tó build ni pé n tó ti ń ṣe kékèké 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 kékèké, tó yẹ pé limelight yẹn díẹ̀ díẹ̀ ló ń jáde, táwọn èèyàn ń mọ̀ díẹ̀ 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 díẹ̀, débi pé kìíní yẹn wá escalate dáadáa. N tán pè ní pé èèyàn build nìyẹn. But blow ní tiẹ̀, ó ṣe nǹkan tí o expect, unexpected something ló kàn boom ẹ sínú ayé, boom. So boom tó wá boom yẹn, tó o bá wà very careful, wàá padà boom out báyẹn náà. Àwọn advice bú, àwọn advice òfò. Gbogbo ẹ̀yin tẹ́ close mọ́ Destiny Boy, sójú yín ti já, because bọ̀bọ́ yẹn ò ní máa ṣe gbogbo àwọn kinní báyìí kó má wá sí ẹnìkan tí ó tiẹ̀ wá pè sákèésí pé wá, ọmọ yìí ó kéré sí gbogbo tó ń ṣe bí ọ. In fact, tó bá yẹ pé èèyàn tètè máa ń bímọ ni, tá a bá yọ 35 years kúrò nínú 20 àbí 19 years, ó sì ṣe bí lọ́mọ. Wàláì, ó sì ṣe bí lọ́mọ. So kí ni irú ẹ̀ ń wá ní èjì tó wà yẹn? Kí ló ń wá kiri? Torí mo rí wọn lánàá.
Kékeré ọlọ́wọ́ bá mi sọ àbísí dìde bí iná lélẹ́yìí o, àbísí dìde o, dìde o, dìde o. Ah, ayé mi ti bàjẹ́.
Ayé mi ti bàjẹ́, ògbóná kan ṣoṣo, ògo ìdílé wa. Ẹ̀yin ará Adésínà, kí lẹ wò? Òní ayé tó rò, ògo ìdílé wa rèé. Àkàmọ́ gbìyànjú tó lórí ọmọ yìí, daddy mi sáré yé ikú o. Ah, kí ló dé nínú ọdún yìí? Mo gbàdúrà sí wọn lọ, mo sì ẹ́ tó àbísí ò padà kú. Ẹ bá ń jí Destiny, ẹ bá mi jí, ẹ bá mi jí, ẹ bá mi jí.
Bẹ́ẹ̀ ni mo rí bàbá ẹ̀ tó ń bara jẹ́ ń bí lánàá.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ta ló máa wọ bàtà yìí?
Gbàjáde.
Bàtà ẹ ẹ o, ẹ kó bàtẹ. Ẹ kó bàtẹ. Bàtà ta ilé. Ókè bàtà kàmọ́.
Kò sí nǹkan kan tó yà sí.
Àbẹ́sì àwọn èrò. Fàṣadé. Fàṣadé, ẹ jẹ́ kí n rí àbẹ́sì, ẹ jẹ́ kí n rí ọmọ mi ẹ̀jọ́. Ẹ jẹ́ kí n rí ọmọ mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ọmọ tó gbọ́ mi. Àbẹ́sì. Onídàájí.
Ó yẹ ẹ wá sọ fún mi, ṣé ẹ̀yin méjèèjì ẹ̀ rí ntọ́mọ yín upload kó tó di ọjọ́ àná yẹn? Ẹ sọ fún mi. Ìdí tí mo fi wá sọ pé àwọn òbí ẹ̀ gangan ó yẹ kán arrest ẹ̀, ṣé òbí ẹ̀ ò rí screenshot yìí? Ṣé òbí ẹ̀ ò rí status yìí lórí account ẹ̀ ní Instagram ní 20? Money must be made and we made money or we die. Ṣé òbí ẹ̀ ò rí pé ò rí kíní ní status ẹ̀ ní Instagram ní 20? Bàbá ẹ̀ tó ń sunkún tó ń sunkún, ṣé ò rí eléyìí ní orí status ẹ̀ ní 2024? Fast forward to 2026, January 18, on Sunday morning, àwa gbọ́ pé Destiny Boy kú. Burúkú ló pa Destiny Boy. Ah, ẹ̀yin tẹ́ gbé iṣẹ́ burúkú lé bọ̀bọ́ yìí lọ́wọ́, ẹ̀ mọ̀ ní jèrè o. Ah, tẹ́ ẹ̀ dẹ̀ bí ọmọ tẹ́ tó wá sọ́dọ̀ yín under 18, under 18 lọ́mọ yẹn gbà tó ń wá oṣólẹ̀ burúkú kiri. Ẹ wo fídíò yìí, ẹ wo date tó wà lórí kí ẹ farabalẹ̀ o. Mo fẹ́ analyse ẹ̀ dáadáa fún yín so that ọ̀pọ̀lọpọ̀ yín ó lè bá mi share fídíò yìí, ẹ sì lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ̀yin ọmọ tẹ́ ń wá ikú òjijì kiri, gbogbo èèyàn ní òkúkú òjijì tó tọ́ bọ́. Ikú tiẹ̀ tó bá kú bí báyìí, o tún ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ alcoholic work míì ni ẹ, torí gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún, tó gbogbo nǹkan tó ń gbowó wá fún ọ pátápátá ni wàá padà dá owó yẹn padà nílọ́po ìlọ́po. Láàárọ̀ àná la wá gbọ́ pé Destiny Boy kú, ìyẹn tó jẹ́ 18th of January 2026. Wọ́n ní Destiny Boy kú. Kí ló ṣẹlẹ̀? Ó ṣubú lulẹ̀ ni. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó wá wá surround ẹ̀, ìbò náà rush ẹ̀ lọ hospital ní àbí ilé babaláwo? Destiny Boy ṣubú lulẹ̀ láàárọ̀ àná. Téèyàn bá ṣubú, psychologically, ibo lè lọkàn yóò tiẹ̀ kọ́kọ́ gbéyàn lọ? Hospital yóò kọ́kọ́ wò pé jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ rescue lẹ̀. Bẹ́ẹ̀ tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ hospital tiẹ̀ wá sọ pé, ah, ẹ sáré lọ fẹsẹ̀ lítọ̀ kínní ni o, but psychologically tẹ́mi yín kọ́kọ́ sọ fún yín ni pé ẹ kọ́kọ́ máa gbé bọ̀bọ̀ yìí lọ hospital náà. Ilé babaláwo náà gbé Destiny Boy gbà lọ. Wọn àtàwọn tó ń ṣẹlẹ̀, ó yé wọn dáadáa. Babaláwo náà ti understand tó ń ṣẹlẹ̀. Bàbá yẹn ò jẹ́ kó jẹ́ kó pẹ́ lọ, kò jẹ́ kó wàrà ro rárá. Ah, níbo tẹ́ ẹ bá wá gbàgbé, according to ẹni tó sọ pé ó wá bóun lákọ̀ọ́kọ́, ó ní 5 years péré náà allocate fáwọn. Tẹ́ bá rántí, ẹ máa rí pé mo sọ fún pé 2018 ni ó kọ́kọ́ bọ́ sí limelight. Ó ṣe another record jáde ní that same 2018, but ó ti ń bọ́ sí late 2018. Tó ń gbà tí ó fi mọ́ gbé àwọn others jáde, ó ti ń bọ́ sí 2019. 2020 lòun àtẹnìyẹn jọ lọ bá bàbá yẹn tẹ́jọ́ lọ ń wá owó sólẹ̀ burúkú kiri. So ó wá ní bàbá yẹn sọ fún ẹ pé 5 years péré ni o, ẹ tó bá jẹ́ pé ó fẹ́ jẹ́ bọ̀, yóò blow, yóò dẹ̀ rí owó lò. Owó tó wá rí lò yẹn, mi wàá mọ̀ bóyá ó wá padà wá supersede Wizkid tá à ń sọ. So padà supersede Ọlámídé, Ọlámídé gan fúnra ẹ̀. Káwá gbọ́n tó wá lọ sọ́dọ̀ Davido, ta ló supersede inú wọn? Dòrógbó lò, fine, but ta ló supersede? So padà wá, as in Mark Zuckerberg nìyẹn. Ọmọ kékeré ni Mark Zuckerberg, billion dollars ló kàn world làwọn control. Kí ni achievement ẹ̀? Kí ló wá achieve ń sìn? Ní 2020 tán wá gbé iṣẹ́ yẹn lé wọn lọ́wọ́, ó dàbí pé bọ́n ṣe dọ́dọ̀ babaláwo eléyìí ló ti rí pé, ah, 2026 làwà ẹ̀. Ah, ẹ máa dájú o, ẹ̀yin ọmọ, ẹ rọra. Mo ń sọ fún yín, ẹ rọra. Ta ló ń tì yín? Tóòtọ́ gbogbo ayé ni ó kú, gbogbo èèyàn pátá ni ó kú, ṣùgbọ́n ìwọ, ikú mẹ́ta ló kú, because gbogbo ohun tó gbówó wá fún ọ pátá ló ṣiṣẹ́ yẹn fún, gbogbo ohun tó ń gbókìkí fún ọ ló padà lọ ṣiṣẹ́ yẹn fún. Ó ṣiṣẹ́ rẹ̀, ó ṣiṣẹ́ rẹ̀. Ẹ ti understand? So bí bàbá yẹn, ó dàbí pé bí bàbá yẹn ṣe wò pé, ah, Ọdún ẹ̀ ti pé, wọn jẹ́ kán wà ara ro. Báwo ló ṣe jẹ́ nígbà tí tán bọ̀ ní àtọ̀dọ̀ babaláwo tán ń lọ? Ẹ jẹ́ àjọ sáré wò ó bí mò ń bọ̀.
Dájẹ́ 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 wá kú. Kí làwọn yóò gbẹ̀dẹ̀ àwọn olóògbé? Ọ̀rẹ́ kí mi wọlé. Ọ̀rẹ́ mi wọlé. Nǹkan tó pọ̀ lẹ́nu ẹ̀ lélẹ̀. Pọ́ìsì jẹ́ pé pọ́ìsì tí lè jẹ́ ògùn ọba ẹ̀yìn yẹn lọ́pọ̀lọ́. Nǹkan tó pọ̀ lẹ́nu ẹ̀ lélẹ̀. Ẹ̀ gbogbo mẹ́rin tí ń jáde. Ó pọ̀, nǹkan tó pọ̀ lẹ́nu. Ó sì pọ̀ gan. Ẹ̀ nà láti ibi tó ti ń gbé nǹkan tó pọ̀ lẹ́nu lélẹ̀ yìí. Pàṣẹ ti pè náà, pàṣẹ ní kọ́ máa sí. Bàbá kan báyìí ló fi pàṣẹ. Ẹ́.
Òun náà máa fún kọ́málì nǹkan ní tó ń fún bàtà yẹn, wọ́n á tajú ìwé tán.
Ó ti wù kó kó dìde àbí?
Ẹni tó ti gbọ́ ní gún fọmálì rẹ̀ wọ́n ti kíní kí náà gún sí lára yẹn kó máa nà ní gún sí lára.
Ó ti wúlò. Pàṣẹ wọ́n kún bẹ́ẹ̀ kámọ̀ ẹ̀ kámọ̀ kámọ̀. Mọ́tò tó gbé wá lélẹ̀, mọ́tò tó gbé sẹlẹ̀bù alátòṣojú. Ẹ̀ nà. Ẹ̀ nà tó kó sì wà lọ́dọ̀ àwọn òṣèlú bẹ́ẹ̀ ni ta ló fẹ́ náwó bíbà ìgbà ta ló fẹ́ bá náà tó kó sì wà bí lọ́dọ̀ àwọn pàṣẹ yẹn, wọn ní tiẹ̀ tí ì sin ara wọ́n sì máa béèrè béèrè lọ́wọ́ àwọn bàbá àwọn
Wọ́n tó gbọ́ ní wọ́n ti pè pàṣẹ, ti pè wọ́n lóhùn náà.
Àti bẹ̀rẹ̀ tó
Ẹ àti bẹ̀rẹ̀ ló ti pè. Ó ti pè wọ́n ní station ní ayé tó ń báyìí náà.
It's alright. Ó lẹ́tí rí yẹn nígbà tó ń bọ̀ lọ́dọ̀ babaláwo, gbogbo bó ṣe ń bì, gbogbo ohun tó ń bì, tó ń bì green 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 sí orí gbogbo àga tó fi gbé lọ. Ẹ wo àga náà tó fi gbé ẹni tó ń wá owó tó ń wá ayé kiri. Ẹ wo mọ́tò tó fi gbé lọ. Gbogbo ohun tó bí nìyẹn. Gbogbo àwọn àṣejẹ burúkú tó ti lò, gbogbo àwọn àṣejẹ sólẹ̀ burúkú tó ti gbìn, gbogbo ẹ̀ ló bí dà lẹ̀ sínú kínní. So àwọn kan wá jáde, wọ́n ní ẹ òkú òru ni, òkú òru ló ń ṣe kínní. Ẹja sáré gbọ́ bẹ̀ yẹn briefly kí n tó analyse ẹ̀ papọ̀. Ẹja sáré gbọ́rọ̀ lẹ́nu
Ká tó máa spread ẹ̀. Destiny Boy ò ṣoògùn owó o. Destiny Boy ò bá wọn lọ́wọ́ lóògùn owó o. Ìgbóná òru ló ń bàjà. Àìsàn ìgbóná òru, táwọn èèyàn bá mọ̀, ó máa ń sọ olóògùn dèké ni, ó máa ń sọ oníṣègùn di onírọ́, ó máa ń sọ adáhunṣe di ẹni tí kò mọ̀ ọ́ ṣe. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi nínú ilé? Tẹ́ bá ń gbọ́ mi nínú ilé, ẹ jẹ́ kí n rí ní comment section. Okay, thank you, thank you everyone. Ó máa ń sọ babaláwo di oní, ó máa ń sọ oníṣègùn di onírọ́ ni o. Kò sírú mọ́mí Àyìnkẹ́ Adéníyì, ẹjọ́ ẹ bá send request mà. Lady B, mo ti gbé eyín, ó dàpẹ́ ilẹ̀ fẹ́ wá sókè. Ó máa ń sọ babaláwo di èké ni o. Kò sírú àjò tó mọ̀ ọ́ ṣe láyé tó lè fẹ́ lò sí ìgbóná òru tó máa jẹ́, àfi kéèyàn bẹ Ọlọ́run tí kọ́lọ́run wò sàn. Ṣùgbọ́n ìgbóná òru wá jẹ́ àìsàn kan tó jẹ́ wípé kò kí fẹ́ kán bò ń mọ́lẹ̀. Ìbá àjọrù ló mú ẹni yẹn, ẹ kígbe ẹ̀ síta. Ìbá àjọsàn ló mú ẹni yẹn, ẹ kígbe ẹ̀ síta. Ó lè jẹ́ iyọ̀ lè gún ẹ̀ lè wọ́ ẹ̀, àmàlẹ́ tó máa fi iyọ̀ sẹ́ni yẹn lẹ́nu. Ó lè jẹ́ epo ní àmàlẹ́ tó máa kọ́ epo sí lẹ́nu. Ó lè jẹ́ àlùbásà ní àmàlẹ́ tó máa ní ẹ̀fà àlùbásà gbò lẹ́nu. Ó lè jẹ́ pé omi ni ò gbọ́dọ̀, àmàlẹ́ tó máa ní ẹ̀kọ́ omi sí lẹ́nu.
It's alright. Òkú òru nìkan kọ́, òkú ìdájí, bóyá òkú àárọ̀ lẹ́dẹ̀ fẹ́ pé, àbókù ọ̀sán, àbókù ìyálẹ̀ta, ẹ rántí ilé tẹ fẹ́ pé ọmọ ń gbẹ́rù nǹkan báyìí sórí. So babaláwo tó ń ṣe léyìí fún un kò mọ̀ pé kò lóògùn òkú òru kó tó gbé kó tó sẹ́ni tó sẹ́ fún un. Babaláwo eléyìí tó sẹ́rù kó ń fi kíní yẹn ṣe bójúbójú ni kẹ́ tó jáde, kẹ́yìn tó lè máa defend tí ò wà reasonable, tí ò tiẹ̀ lọ rárá. Òkú òru, òkú òru ń bá jà tí wọ́n gbé eléyìí ọmọ lọ́wọ́. Ẹni tó wá gbé eléyìí yàn lọ lórí, tó gbé tó sẹ́rú nǹkan báyìí fún yàn, òun ò lóògùn òkú òru. Nítorí tí ó kọ́kọ́ sẹ́ fún ni eléyìí ni ó kọ́kọ́ sẹ́lẹ̀ lọ́wọ́, eléyìí ni ó kọ́kọ́ gbélé lọ́wọ́. Ọmọ tó ti rìn nínú ayé, tẹ̀sẹ̀ rẹ̀ ti tínrín, so ló ń wọ oògùn òkú òru káàkiri. Sẹ́mọ̀ túmọ̀ òkú òru gan? Òkú òru kọ́, òkú ìdájí lẹ fẹ́ sọ. Kí ló wá ṣẹlẹ̀? Àṣàpadà lose ẹ̀. Ó dùn mí gan, ó dùn mí gan. Mo dẹ̀ ń sọ, mo ń sọ, ẹ jọ̀ọ́, ẹ má bá mi share fídíò yìí. Ẹ jẹ́ káwọn tí ó bá kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́.
Ẹni tí ó bá sì tó parẹ́, ò parẹ́. Kò sí anybody tó wo ayé ń continue. Anybody tó bá kú, ayé God, life still continue. Bàbá yẹn wá jáde, bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ wá narrate gbogbo ohun tó ṣẹlẹ̀ fún wa. Kí ni bàbá yẹn bá wa sọ? Ẹ jẹ́ àjọ lọ gbọ́ lẹ́nu ẹ̀. Ẹ máa bá mi share fídíò yìí gan so that ọ̀pọ̀lọpọ̀ ó lè kẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ ó lè kọ́gbọ́n, ẹ lè kọ́gbọ́n, especially ẹ̀yin ìyá kẹ́ ẹ tó wá mọ́ wá sórí social media. Ọmọ yín tọmọ yín upload sórí status ẹ̀ ń sìn, ẹ̀ ń rí o, ẹ̀ ń rí gbogbo frustrations tó ń pass through báyìí o. Ẹ̀ sọ̀rọ̀ kankan. Ọmọ yín sọ pé money must be made or we die or we ṣe kíní kan, ẹ̀ ń upload ẹ̀ sí status rẹ̀ o, ẹ̀ ń rí o. Ọmọ 18 years sọ fún mi pé òun ra mọ́tò lẹ kó age ò limit owó, fine, it's okay, but ẹ bá rí pé tí ọmọ yín ṣe ó ti ń wà suspicious, ẹ pariwo síta kó tó di pé yóò bu yín lọ́wọ́, kó tó di pé yóò di wàhálà mọ́ yín lọ́wọ́. Kẹ́ tó wá máa wá sórí social media, kẹ́ tó máa sọ pé gbére kiri. Ẹ tí understand? Bàbá yẹn bá wa sọ̀rọ̀. Kí làwọn ọ̀rọ̀ tó bá wa sọ? Ẹ jájọ sáré lọ gbọ́ báyìí, mú padà bọ̀.
Wa kò sinmi ènìyàn. Dákun, gbogbo ọ tó bá ń wọlé, mo fẹ́ yẹ kó fá bá mi share program yìí. Mo fi Ọlọ́run àti ṣẹ̀dá rẹ ni mo fi bẹ̀ẹ́. Mo gbọ́ láàárọ̀ yìí wípé ọmọ kékeré ni Destiny Boy, ipò ọmọ yẹn jáde láyé, ó kú. Mo fẹ́ kó bá mi share program yìí o, mo bẹ̀ nítorí Ọlọ́run. Ìrìn àjò ọmọ tá à ń sọ yìí, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ni. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ló fa sábàbí ikú Destiny. Mo ṣe program lórí bọ̀bọ̀ yìí ní last year, yálà January last year or January, February last year, 2025, nígbà tí mo rí eré tí bọ̀bọ̀ yìí ń sá. Ọlọ́run ti ṣàánú ẹ̀, Ọlọ́run bú ẹ láṣìírí, o ti lówó, ti ní mọ́tò, ayé ẹ nítumọ̀. Àmọ́ mo rí àwọn traces kọ̀ọ̀kan nínú ìrìn àjò ẹ̀. Mo rẹ̀ jáde, mo ṣe program lórí ọ̀rọ̀ náà. Ṣé ẹ rí ikú Destiny bó ṣe wà yìí? Ó sáré ju kádàrá lọ ni o. Ẹ mọ̀ pé mi àjẹsìnká, mi ò kí ń jáde kí n sọ̀rọ̀ tí ń bá rí àrídájú rẹ̀. Destiny tẹ́ ń wò yìí, mo ti mọ̀ ń sìn, ayé ò ti sọ pé àwọn fẹ́ mọ̀ torí pé ó kéré gan fáwọn èèyàn tó bá ń tẹ̀lé mi látàyè kónkóló kónkóló wàlíjì. Nígbà táwọn yẹn jáde tó ń kọ fújì, lòun náà jáde nígbà yẹn tó ń kọ fújì, kó tó kí fújì tiẹ̀ bọ́nú hip hop nígbà tó yá. Àwọn àti Shanko Rashidi, the same time gbogbo wọn jọ jáde. Ṣé wàá rọmọ yìí? Ọlọ́run bless ẹ̀ gan o. Àmọ́ kéèyàn má ní ìtẹ́lọ́rùn lórí ohun tọ́lọ́run bá ṣe fún ni, àdánwò ni o, bàbá ńlá àdánwò ni. Àbí ká sọ wípé àbí ìyá rẹ̀ dákẹ́lé lórí tó fi gbérú ọmọ báyìí, tó fi gbé sin. Ẹ má gbàgbé o, lẹ́nu ìgbà táwọn January, àìmọye olórin onítíátà ló ti kú o. Ẹ lè rí mi kí n sọ̀rọ̀ lé lórí o. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ lọ́sàn-án yìí tó ń dùn mí gan, bí mo ṣe ń tan fóònù mi sìn ni mo rí i pé ah, Destiny ó ti pa yín. How come? Ọmọ ọdún mélòó ni? Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ sábàbí, torí pé kò ń ṣe gbogbo ọmọdé tó bá kú lèèyàn gbọ́dọ̀ káànú. Àfọwọ́fà ti pa ẹlòmíì, àìnítẹ̀lọ́rùn pa ẹlòmíì. Destiny yìí, àfọwọ́fà ni o, torí pé ẹni táyé ti mọ ẹni tó bá lọ fẹ́ ṣoògùn òkìkí, o ti ní òkìkí níwọ̀nba, o ti ní owó níwọ̀nba. Wàá rí àwọn èjì ẹ táyé wọn ò dá tó ẹ, wàá rí àwọn tó ti jù ẹ lọ́tọ́, ti bírù ẹ lọ́mọ, táyé wọn ò dá tó ẹ. Mọ́tò tọmọ yìí máa ń gùn more than 150 million, ọmọ 22 years. Iṣẹ́ wo ló ṣe débẹ̀? Iṣẹ́ wo ló ṣe débẹ̀? Kò ṣe gbogbo ìdọ̀ tó bá kú la fẹ́ pity náà. Gbogbo ọkọ la fẹ́ kọ́ RIP sí, rest in peace kọ́. Ṣó ń fún ara ẹ̀ tí rest in peace? Àwọn ìṣẹ̀dá tó lò fún tó fi lówó yẹn, wọ́n ó lọ ṣiṣẹ́ fún wọn ni o. Ìyá alálìjọ̀nù lọ́ lò fún ẹ, ó lọ ṣiṣẹ́ padà fálìjọ̀nù. Ó bá dẹ̀ jẹ́ pé èèyàn lọ́ lò fún ẹ tó fi ń rí, tó fi ń gbé owó wá, ó fẹ́ lọ ṣiṣẹ́ fún wọn ní lẹ́yìn tó bá kú tán. Ìlú wo ló fẹ́ dé láyé? Ó ti lọ China, ó ti lọ abroad, ó ti lọ Cairo, ó ti lọ ṣàṣà nílùú tí Destiny Boy ti dé nínú ìlú yìí, 22 years. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹ rí ikú Destiny yìí? Mo fi gbogbo ẹnu sọ, ọwọ́ ẹ̀yin babaláwo ló ti wá. Ẹni tó bá sọ pé kò ń ṣe bẹ́ẹ̀, kó jáde kí n gbé àwọn proof kan jáde. Nígbà tó ẹ̀ṣẹ̀ lọ ṣẹ́fá, nígbà tó ṣẹ́fá yẹn, tẹ́ ẹ bá ṣẹ́fá fún yàn, sọ pé kéèyàn lówó ṣẹ̀bẹ́ kọ́ ní fa. Kí ló dé tẹ́ tún gbé oṣó gbóná fáwọn ọmọ yẹn? Ẹ ní ṣoríire.
Oṣó gbóná, kí ló dé tẹ̀ ń gbé fún àwọn ọmọ kéékèèké tẹ́yìn náà dẹ̀ lè ṣe oṣó yẹn fúnra yín? Ẹ ti mọ̀ pé táwọn bá ti ní, bó bá jẹ́ pé 10 million lẹ gbà lọ́wọ́ ẹ̀, lẹ́yìn ìgbà tówó ti dé, kò kàn yín mọ́, kò wá òkè. Ẹ ṣe rántí àtúbọ̀tán yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe orí burúkú yìí, ẹlòmíì jókòó account bàbá rẹ̀ ni. Inú group kan lẹ́lòmíì join tó ti rí account tó wá rógun owó kan bẹ̀ tó ṣe fọmọ lọ́mọ. Àwọn sàrà tó yẹ kó máa fi back ẹ̀, ò mọ́, ò mọ́, ó dẹ̀ lọ ṣẹ́ oṣó, oṣó gbóná fọmọ lọ́mọ nítorí pé kọ́lé sọ pé wọn náà lóògùn. Mo mọ̀ mọ́ sọ o, ṣe rí nǹkan tó ṣe tó pọmọ yìí, ọwọ́ ẹ̀yìn babaláwo ló ti wáyé. Gbogbo ẹni mo fi sọ. Wáyé tẹ ṣẹ́ ifá fọmọ yẹn tán, tẹ wá gbé oṣó gbóná tẹ̀lé. Ọmọ ọdún mélòó ni? Bí ẹ̀ṣẹ̀ bí first morning náà, ó wá lè ti bí mi o, kó já wọn baby mama tá a mọ̀ o. Ọmọ Destiny ò tí ì wọ 1 year. Èwo lórí burúkú gan? Ẹ já sọ reality. Ẹ bá mi ṣe program yìí o. Ẹ dẹ̀ wá torí pé ẹ fẹ́ promote ìṣẹ̀ṣe, ẹ dẹ̀ ń pa gbogbo àwọn youth. Ẹ wo bọ́rọ̀ ẹ ṣe ń ká mi lára, mo ṣe jáde wá sọ yìí. Ó fẹ́ torí pé ó fẹ́ promote ìṣẹ̀ṣe, ó dẹ̀ gbé oṣó gbóná láwọn ọmọ ọlọ́mọ lọ́wọ́. Ọlọ́run máa bí ẹ léèrè pẹ̀lú ògo Ọlọ́run. Bí wọn náà bá wá bí gba ọmọ, ọmọ kúkú oró ni, ikú àìtọ́jọ́ ló máa kú. Wáyé tí wọn máa bá iṣẹ́ wá sọ́dọ̀ ẹ̀, tó wá jẹ́ pé iṣẹ́ gbóná ló kù tẹ́ gbélé wọn lọ́wọ́. Àà àà, ó sì pọ̀ jù náà, ó ti pọ̀ jù náà. Kí ló dé? Kí ló dé? Mọ́tò tọmọ ìgàn gùn tó ń gùn, àà, tí ìtí Pasuma bá ń gùn tó bá jùlọ díẹ̀ ni, ìtòṣùpá bá ń gùn tó bá jùlọ díẹ̀ ni, àbí kí tọmọ yìí tún ju tẹ́ni yẹn lọ, kó ju tiwọn lọ. Ta ló mọ Destiny nínú ayé tó fi gun mọ́tò 50 million jù bẹ́ẹ̀ lọ? Ta ni ò ti mọ̀ ìpógun owó ni? Ẹ wá ṣoògùn owó yẹn fún wọn tán. Olórí burúkú wọ́n tó fẹ́ ṣe oògùn owó fún wọn, ṣé ìwọ ò mọ̀ wípé ó yẹ kó mọ̀ wípé ọmọ yìí kéré? Èyí tí ò ní ju ọjọ́ orí rẹ̀ lọ ló yẹ kẹ́ ṣe, èyí tí ò ní nípa lára fún ló yẹ kẹ́ ṣe. Ẹ ti pa nígbà tó ti kún sìn, ṣebí ìṣẹ̀ṣe lòun náà promote. Ẹ má gbàgbé, mo sọ last 2 months, mo ní mo pe Portable, mo pè sákèésì. Ìyá rẹ̀ ló ń jẹ lọ́wọ́ yìí o, fáwọn ẹni tó bá ń tẹ̀lé mi o, ìyá Portable ló ń jẹ lọ́wọ́ yìí. Èmi ò ní ìdí sọ pé mo ríran síyàn. Tí n bá ti jáde tí mo fún ẹ ní kìlọ̀, mo fún ẹ ní tọ́lọ́ bá ní kó go viral, ó rí bó dẹ̀ rí, ó di tiẹ̀. Mi ò jẹ́nu ọlá rẹ̀. Bó bá kú, ó kú fáyé. Ṣé wàá kún sí ayé ò máa jáyé lọ ni? Ó dùn mí púpọ̀ nítorí tá a bá wo èjì ọmọ yìí, ọmọ yìí tó bá over 20 years, àbí kí n sọ pé wá pọ̀ ju àríwá ẹ̀rí 22, 23, 22, 23. Àwọn èèyàn kan wá ń post, wọn kọ RIP, RIP. Wèrè wo? Kò rest in peace. Eléyìí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ẹ gbàgbé, ó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ẹ má yẹ ká máa fọ̀rọ̀ ọ̀rọ̀ sábẹ́ àwọn sọmọ́. Iṣẹ́ àlùjọ̀nú wo ló fẹ́ ṣe tó ní lọ jíṣẹ́ padà fáwọn àlùjọ̀nú tí wọ́n gbọ́n tiẹ̀ tí wá sàn díẹ̀ ju tó gbólógùn owó lọ? Kálùjọ̀nú ó máa gbó wá fún ẹ, ó sàn ju kó lọ ju ṣògùn owó lọ. Àlálòkù àná bó bá ṣe, ó lọ jẹ́jẹ́ tẹ̀wọ́n náà. Ògùn owó máa ṣẹ́ ẹ̀mí rẹ kúrú ni. O ò lè tọ́jọ́. Ẹ lọ wo gba ẹni tó ń lògùn owó láyé, ó wá pẹ́ jù láyé 10 years ni. Tójó lògùn owó 10 years ni. N tó bá mówó yẹn tó exist dàsìkò yẹn, dàsìkò yẹn, mo fi Ọlọ́run búra nínú kó máa fi àwọn èèyàn bọ oṣù owó ẹ̀. Ẹ má yà parọ́ fúnra wa mọ́. Kí ló dé tẹ́ wá ń pa gbogbo àwọn ọ̀dọ́, àwọn ọjọ́ ọ̀la? Kí ló dé tẹ́ ń gbé iṣẹ́ gbóná lé wọn lọ́wọ́? Sàlónà ẹ̀ kìlọ̀ fún gbogbo wọn fara wé Portable. Portable tó jẹ́ pé àdánwò tó ń rán bó ṣe wà yẹn, ó ju ìṣẹ̀mí ayé rẹ lọ. Ìta ní gbogbo yín wò, ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ sínú ilé o. Ẹ pe Sàlónà ṣàkíyèsí. Ẹ bá mi ṣe program yìí o. Ẹ pe Sàlónà ṣàkíyèsí. Bọ́ bá kú, wọ́n tọ́nu ayé nù, ayé ó máa jáyé lọ. Kọ́ máa gbàgbé inú àwọn fans wọn tí wọ́n yìn wọ́n lónìí, wọ́n á padà yẹn ẹlòmíì lọ́la tó máa gbàgbé wọn. Kí lẹ̀ ń sáré ju eré ọ̀la? Ó ti pọ̀ jù. Ọlọ́run ti ṣàánú ẹ̀, ó ti nílé, ó ti ní mọ́tò, ó ní owó níwọ̀nba. Èwo làbọ̀rọ̀ tún lọ ṣẹ́ṣọ́ owó? Ọwọ́ ní RIP. Kí ló ń rúbì o? Kò rest in peace.
Torí pé ó wà lórí ìrìn báyìí báyìí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bá a pe àwọn ọmọ yín ṣàkíyèsí. Gbogbo ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin òbí, ìyá kí ló ń porúkọ ọmọ yìí náà, ẹ kí tó ń ṣe TikTok yìí, ẹ kìlọ̀ fóun náà. Ó ń dáná lábẹ́lẹ̀, ó ń fi rọ́ bojú. Pẹ́là, ah, Pẹ́là, Pẹ́là, ẹ post kìíní ìmú, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Mi ò nídìí pé mo ń sọ pé mi ò ṣe àwọn pásítọ̀ kọjá tí nǹkan bá ṣẹlẹ̀ wọ́n sáré lọ ṣe fídíò. No, ẹ sọ kọ́ wà very careful. Oríire nǹkan tó ń lò ó ju ọjọ́ orí wọn lọ. Tó bá pààyàn pa báyìí, wọn ò mọ babaláwo wọn tó máa lọ bá o, wọn ò mẹ́ni tó máa lọ gbé. Eléyìí post babaláwo rẹ̀ ní last 2 months, nígbà tó ẹ̀ṣẹ̀ gbéṣẹ́ kan fún un. Iṣẹ́ tó lóyìí, mi ò rò bóyá ló lo oṣù 3 tó kù yìí. Ifá kinní kan lórúkọ máa nìyẹn, máa rántí, máa rántí, torí pé òun náà ológun owó ni. Àṣírí yín tú náà, àmọ́ àfẹ́ dá sí i nítorí kọ́ máa sọ pé ẹ máa sọ di ìjà ẹ̀sìn ni ò jẹ́ ló jẹ́ ká dákẹ́ lórí àwọn aburú tẹ̀ ń ṣe inú ayé fún wa náà. Wáyé kí ló lè fà á? Àwòrán wà ń bẹ̀ náà. Àwọn oṣólẹ̀ kéékèèké tí ò jọjọ́ orí ọmọ ọdún 15 years lọ tẹ́ ẹ lè fún wa, wáyé tẹ́ lọ gbé oṣólẹ̀ tó ju ẹgbẹ́ bàbá ẹ̀ lọ lé lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé oṣólẹ̀ láyé ẹ̀mí ló máa commit, nítorí pé tó bá yẹ kó lo 50 years láyé, oṣólẹ̀ máa gba àdá mẹ́ta ń bẹ̀, àfi tí sàrà bá pọ̀, àfi tó bá mọ ètùtù ṣe lókù, tó mọ sàrà ṣe lókù. Tẹ́ ẹ bá mọ àṣírí iṣẹ́, kí ló dé tẹ́yìn olórí burúkú yìí ń pa àwọn ọ̀dọ́? Ẹ kìlọ̀ fún Portable, ẹ kìlọ̀ fún àdánwò tí ó máa kó sí òun ló ti ń kó sí títí tí ó fi kú, kó ṣọ́ra lórí ẹ̀. Ẹ lọ kìlọ̀ fún Sàló. Ọlọ́run ò ní jẹ́ kí n sọ ohun tí mi ò rí. Ẹ kìlọ̀ fún kó ṣọ́ra, kékeré ní ìtò ṣẹlẹ̀ lọ, èyí tó ń bọ̀ jù yẹn lọ. Ẹ kìlọ̀ fún kó ètè pé rẹ̀ padà wálé, kó má gbé iṣẹ́ gbóná lé lórí. Bó lògùn òkìkí, ẹ̀mí rẹ̀ ló máa lọ sí. Bó ṣògùn owó, ẹ̀mí rẹ̀ ló máa lọ sí. Kílẹ̀ tiẹ̀ wá ń bá ká gan? Bó o bá ṣògùn owó tó lóónú ayé àti kọ́mọ ẹnu ayé pé wàá padà ní owó ni o, torí pé nǹkan tí ò sínú ayé rẹ̀ àlè fún ẹ, àyàfi tó bá gba ẹtẹlómìn fún ẹ lókù. Ẹ̀mí tẹ́niyẹn iye tó bá yẹ kó dẹ̀ lò láyé ló máa fa ọdún rẹ̀ lò, wọ́n á tún pinnu ẹ̀. Èmi ò advice èèyàn kó má ṣògùn owó. Ọlọ́run ní jẹ́ kí advice yín. Ṣé gbogbo ilẹ̀ tí lọ ń ṣẹ́fá? Wọ́n ti ń gbé ọṣẹ gbóná, wọ́n ti ń gbé sábẹ́ ifá, wọ́n ti ń parọ́ fún yín pé ifá ló jẹ́ kẹ́ lówó. Ifá kọ́, ifá ò sọ̀yàn dolówó. Ẹ̀kọ́ ni ifá, ìmọ̀ ni, ìmọ̀ ni, kò sọ ẹ́ dolówó. Ifá dàbí pé kéèyàn lọ kàwé ni o. Tó bá study ìwé, tó bá mọ ìrìn rẹ̀ rìn, o lè gbọ́nà ọbẹ̀ kó fi jẹ lọ. Àmọ́ wá sọ pé tó bá ti ṣẹ́ bá wà lówó, ìwọ ló wá jókòó wàláhì, kódà iṣẹ́ rẹ̀ ò ní tẹ̀ta. Àmọ́ wọ́n ń fi ifá yẹn kàjọ yín láti fi wọlé. Tó bá gbé ifá fún yín tán, wọ́n wá gbé òṣòlẹ̀ tó gbóná lé yín lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Ẹ wàá lò láàrin oṣù 2, ẹ wá wá dé, ẹ wàá believe yìí pé yes, Ifá ti ṣe. Ifá kọ́ ló ṣe o, Ifá kọ́ ló ṣe o, èṣù ló ń bẹ lábẹ́ rẹ̀ o, èṣù ló ń bẹ lábẹ́ rẹ̀. Ifá bíi ti báwo? Ohun tó ń dùn mí ni pé ẹ̀ ń pa àwọn ọmọ yìí, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń jẹ́ káwọn ọmọ yìí kú kóró. Àwọn èèyàn kọ́ ló bí wọn, ṣebí wọn náà ní ọmọ. Ẹ lọ wo ọmọ tí babaláwo tó ṣiṣẹ́ bọ̀bọ̀ yìí tó ṣiṣẹ́ fún ìtọ́mọ yìí post lẹ́nu bí oṣù 2, màá lọ́wọ́ màá post ẹ̀. Ẹ lọ wo àwọn ọmọ tó ń gan bí iléèwé ló máa kó wọn sí, kò ń ṣèdífà. Báyìí tẹ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ kàn pa wọ́n pakúpa. Gbogbo wọn fífa bojú, ẹ ń fífa bojú, ẹ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Àṣírí yóò tú o pẹ̀lú ògùn Ọlọ́run. Ikú gbóná lẹ́yìn náà kù, àyàfi tẹ́ bá jáwọ́ nínú ìmọ̀ àwùwà burúkú, nǹkan tẹ́ ẹ lè lò fúnra yín tẹ́ ẹ ṣe fáwọn ènìyàn ẹlẹ́ni ló kù. Àfi tẹ́ ẹ bá jáwọ́ ńbẹ̀, yóò dùn mí nítorí pé èmi àtọmọ ìtìjọ ṣe rí. Níjọ́ tẹ́gbin ọ̀run kú, mo jáde, mo sọ̀rọ̀, mo jẹ́ kó yé wọn pé ìgbín ọ̀run ọmọ tiwa ni, kó tó di pé Ọlọ́run ṣàmì, Ọlọ́run sọ pé ó yá, ṣó ti gùnkè, everybody gba ó pínyà.
Àmọ́ Destiny, ah ah, Agége gbogbo wa ti máa ń pàdé, àti Ṣáńkó àti Kónkóló Wàlìjì àti a máa ń pe owó ọjọ́ ti pẹ́. Nǹkan tí mò ń sọ yìí tí over 15 to 20 years nísìn, a pàdé lágége, tá máa lọ ṣe fàájì, tá máa ṣayé ń bẹ̀. Ló fi jẹ́ pé tí ẹni tí ń bá tá ti jọ ṣe rí tó bá kú ikú tí ò tí ì yẹ kó kú, ó máa ń dùn mí, ló máa ń mú mi jáde. Àìmọye ẹni tó kú nígbà tí kí ló ń porúkọ ẹ̀ tó kú ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, èwo ló kàn mí? Mi ò jẹ́nu owó ẹ̀ náà, kò ń ṣèyàn mi. Ojoojúmọ́ dẹ̀ lèèyàn kú. Nígbà tó ṣèlè tíátà kan kú, kò sí nǹkan tó kàn mí. Nínú ọdún yìí náà ni, nínú January yìí náà ni, kí ló kàn mí bẹ́ẹ̀? Kò kàn mí náà. Àmọ́ ẹni tá a ti jọ ṣe rí tó bá wá kú ikú ta lérò pé kò yẹ kí ẹni yìí kú, ẹ jẹ́ ká kọ́kọ́ trace kí ló lè pa, ká wá gbé ìta rí pé ó lè fa sábàbí rẹ̀, ẹ já gbélé lórí. Oṣó gbóná tẹ gbé lọ́mọ yìí lórí ló jọjọ orí rẹ̀ lọ. Kéré ọ̀pọ̀ iná rẹ̀ lọ ń gọ́gùn tẹ́ lọ ń wo oṣó gbóná, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń bẹ lábẹ́ oṣó tẹ́ ẹ ṣe. Adẹ́sìgá, Ọlọ́run má jẹ́ kí n parọ́ fún yàn o. Àìmọye iṣẹ́ ọ̀là ló wà tó lè ṣe fún ọmọ, tó lè ṣe fún yàn tí ò ní la ẹ̀mí. Àwọn bàbá wa láyé ìjọ yẹn kọ́ tó lè sọ pé àwọn fẹ́ máa lo iṣẹ́ oṣó gbóná, wọn á over 50 years sókè, wọn náà fẹ́ ṣiṣẹ́ yẹn kalẹ̀ fáwọn ọmọ wọn. Over 50 years sókè ní iṣẹ́ gbóná wà fún àwọn arúgbó. Wáyé tẹ̀ ń gbé fọmọ kéékèèké? Kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó pariwo ìṣẹ̀ṣe lẹ́nìí, Ifá ṣe kinní kan lẹ́nìí, Ifá ṣe kinní kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ò mọ̀ ń parẹ̀ náà. Ẹ mọ̀ ń parẹ̀, òṣìlẹ̀ kúkú dẹ̀ ṣe on social media, òye tẹ̀ ti báyé yín jẹ́. Àwọn èèyàn náà dẹ̀ fẹ́ràn pé ká post nǹkan, ká wá rí pé ẹni ìlú nílé yìí, ah, ilé yìí fine. Àwọn ẹni tó ṣiṣẹ́ oṣó gbóná fún gba 10 million bí owó nǹkan tí ò lè ṣe fúnra ẹ̀, ó gba 10 million lọ́wọ́ eléyìí, nǹkan tí ò lè ṣe fúnra ẹ̀, ó gba, òun náà ti dolówó náà. Ó yá, sọ fún mi, nígbà tó ṣẹ́ fá ₦1 million, ₦1 million, ìfà 1 million, ìyẹn ò túmọ̀ owó tí wàá máa fi pa ẹran lé lórí lọ́dọọdún o. Kò túmọ̀ sàárà mi tó máa pẹ́ pé ó yẹ kó o ṣe o. Ẹ ti stupid. Ó kọ́ dùn mí ní ọdún náà, gbọ́rọ̀ tá à ń sọ yóò jí mọ́, tó pé kò wúlò. Bó dẹ̀ wà láyé náà, béèyàn bá sọ, kò lè jí mọ́, kò lè wúlò fún, nítorí pé nǹkan yóò ṣẹlẹ̀ sí, kò ní gbà wá gbọ́. Lẹ́ni asọ́ lónìí sìn lẹ́yìn rẹ̀ ní kẹ́yìn tó ẹ kù kẹ́ ẹ lè fi kẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ kó gbéṣẹ́ gbóná lé yín lọ́wọ́. Ifá ò sọ yín dolówó. Ifá ló ń tara rẹ̀ láti sọ yín dolórí burúkú tó ń já ẹ̀mí yín kúrú. Àwọn kan náà ti lọ ń jẹ gbèsè. Ǹjẹ́ ẹ̀gbọ́n téèyàn kan sọ pé tó wá sọ́dọ̀ mi, ó lọ jẹ gbèsè 1.5 million, ó lọ fi ṣẹ́fà. Mo fi dálẹ̀ lé jáde ni. Tó bá fi 1.5 million yẹn gan, tó bá kó sórí business yẹn, tó bá fọwọ́ mẹ́wàá jẹun, wà di mílíọ̀nù àná. Èwo ń wèrè? Àmọ́ olótìtọ́ pọ̀n kí ń lẹ́yìn létí yín, lójú yín. Nǹkan tó máa ń kó ba yín nìyẹn. Olótìtọ́ kì í lójú gbogbo, kì í lẹ́yìn lójú ẹ̀yìn wèrè yìí. Akọ̀ǹkún torí yín pé ká má máa fokú gbóná kú ni. Ẹ Destiny Boy ti kú, kó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀, kó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀. Àbí ikú tó kú yẹn, bí yàwó ẹ̀, bí n bá mọ́ yàwó ẹ̀ lọ́la tó fẹ́ fẹ́ mi, bí yà máa sọ pé nítorí mo mọ̀ rí, mi ò ní fẹ́ yàwó ẹ̀. Ẹ jẹ́ kó rí àwọn ọkùnrin máa pé, àti gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣoògùn owó, ẹ jẹ́ kó rí yín máa pé. Wàá wà nù kòtò nǹkan tó kú lé lórí, wọn á dẹ̀ tún máa dóyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nítorí ẹ̀rẹ̀ ni o. Ọmọ rẹ̀ gan ò ní padà rántí ẹ mọ́. Orí yín ti dàrú. Ṣògùn owó, ó ti kú sí, ó ti kú dànù sí, ó ti kú, tiẹ̀ ti bá tiẹ̀ lọ. Ìyá rẹ̀ náà dẹ̀ lajúlẹ̀, ó rí àwọn ìrìn àjò tó ń rìn yìí, òun náà dẹ̀ lè fún ìjà. Irú wọn ló máa sọ pé àdúrà ò gbà mọ́, kò sí ohun tó ń jàdúrà, torí pé wọ́n ti rí oṣó lẹ́ẹ̀kan tó ń lò. Tẹ́ bá ti wẹ̀ lẹ́ẹ̀kan náà, tó kù ti gbówó wá. Ẹ gbàgbé pé òkú tá lọ bá lọ yàn bọ́ ń bọ̀, òkú tẹ́ tó gbé wá fún yẹn, ó sì ń padà wá já ẹ̀mí rẹ̀ bọ̀. Ẹ dẹ̀ ń jẹ́ kó tán yín, ẹ dẹ̀ ń kúnú ayé. Ẹlòmíì kan jẹ́ tó bàjẹ́, àìmọye tó máa pè mí tó máa ní kódà kó má ju ọdún kan lọ, òun gbọ́dọ̀ kú. Ó ṣe wá kú? Tó bá jẹ́ pé dédé ọdún kan yẹn làṣeyọrí rẹ̀ máa pé tó máa lówó ńkọ́, wáyé tó máa kú? Ó wá, mo ṣe ní last 2 weeks, mo ní ọ̀pọ̀ ẹ̀dá ló lówó, ó ti sáré epo lówó tó ń sìn. Yes, very good. Ipò tiẹ̀ wá mọ̀ wá sáré epo lówó, Ọlọ́run wá sọ pé olówó yẹn yálà ọ̀nà tí ò da, ọ̀nà èṣù. Báwo ló ṣe fẹ́ sáré? Báwo ló ṣe fẹ́ rí ẹ̀mí lò? Ìjọ sáré rẹ̀ bí ó rèrè rẹ̀ sá, ó rèrè rẹ̀ sá. Owó yẹn ti control ayé ẹ̀, ó jẹ́ kẹ́mi rẹ̀ control rẹ̀. Ipò owó tí mo ní yìí, báwo mo ṣe fẹ́ pẹ́ láti lò? Ó wá lo 3 years, ó lo 4 years, ó lo 5 years, ó lo 10 years tó fi jẹ́ Ọlọ́run ní pé ó ní wọlé dáadáa, ó ní wọlé dáadáa. Tó pé benefit tó fi ṣògùn owó yẹn kò yé mi náà sí, kò yé mi mọ́.
Ṣèbí kò lè ráyé ṣe ni, ayé ti ṣe ẹ́ ń sìn ṣóyá. Ẹ jẹ́ kó ká jẹ́ kó rí wa máa pé reason before you do something. Tó o bá ti ṣe nǹkan tó kó tó wá máa reason, wèrè lẹ́ni náà. Kọ́kọ́ reason, kọ́kọ́ wo not negative àti positive nǹkan tí nǹkan yẹn lè mú wá. Tó bá ṣe, tó bá tiẹ̀ wá sọ̀ sí ìdí ẹ̀, ìjẹ́ solution wà fún. Ah, ó dùn mí gan o. Nǹkan tó jẹ́ ń ṣe, mo ṣẹ̀ṣẹ̀ dé láti program, ó yẹ kí n rest ni, orí gan fọ́ mi. Ṣùgbọ́n tí mo ṣe rí báyìí, tí n bá ti sọ tinú mi yẹn, mi ò ní rónú yẹn sùn. Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe, especially àwa ọ̀dọ́? Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ gbé yahoo sójú, yahoo kan, àmọ́ pé yahoo kan lẹ́yìn ṣe ògùn owó ni o. Ẹ̀mí ilẹ̀ fi ń ta káìtì o. Mi ò wá advice yín o, mi ò ní ó má lọ ṣe lọ ṣe. Tó o bá ti kú tán, ìyàwó rẹ̀ àwa máa fẹ́. Orí ẹ̀ burú. Lọ ṣe owó tó torí ẹ̀ kú yẹn, lòmí lọ́mọ ìyàwó ẹ̀ á ná fún ẹlòmíì, lọ́mọ rẹ̀ obìnrin á fi láfi be friend ẹlòmíì, lọ́mọ rẹ̀ ọkùnrin láfi gbé lọ abroad. Ìwọ tó wá kúkú yẹn, òkú gbé. Ikú Destiny dùn mí púpọ̀. Kò sì sí nǹkan tó jẹ́ ó dùn mí pé ó jẹ́ pé ó jẹ́ ọmọ kékeré. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn fún ẹ ní lálẹ́, bẹ́ẹ̀ bá bí ìgbà ọmọ ṣojú yín, gbogbo wọn ti kú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn fún iṣẹ́ gbóná yẹn, ẹ ní lálẹ́. Salamu alaikum. Ó ní iṣẹ́ tí mo fẹ́ sọ lónìí tẹ́lẹ̀, but ó dìrọ̀lẹ́ tó system mi gùn balance báyìí. Ẹ ní fi kú fi ṣèdárò mi o, mi ò ní fi kú ṣèdárò yín. Gbogbo owó tó bá bá mi share program yìí, tó bá mi like ẹ̀, tó comment ránṣẹ́, gbogbo àdánwò ó kéré ó tóbi kò ní jẹ́ ìpín rẹ̀. Bó ojú tó fi ń wò mí yìí, ó ń wò mí lọ́dún yìí, tó bá tún dọdún tó ń bọ̀, èmi tó rí náà ló tún máa rí wò ó. Ayé ò ní bí ẹ̀dùn bí iṣu. Bá mi share rẹ̀ o. Mo fẹ́ kí fídíò yìí kó mú viral, kó lè kọ́ pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì lọ́gbọ́n. Destiny ò lè wo mọ́ o, kò sẹ́kọ̀ọ́ tí Destiny fẹ́ kọ́nú ẹ̀ mọ́ o. Àmọ́ àwọn èèyàn bíi ẹgbẹ́ ẹ̀ táwọn náà ń sáré yí pé ẹ̀mí náà fẹ́ lọ ṣiṣẹ́ ṣòwò, ẹ sọ pé kinní kan, àìmọye àìmọye ládùúgbò mi bí ń kú dànù ni. Àmọ́ ṣé tó bá kú tán, ṣé wọ́n padà wá jábọ̀ fún ẹ pé lágbájá ta ṣẹ́ oṣólẹ̀ ifá fún ó ti kú? Ẹ̀yin ò ní gbọ́ nǹkan kan mọ́. Nǹkan tó ń dùn mí fún yín nìyẹn, nǹkan tó ń dùn mí fún yín nìyẹn o. Apara yín, apara yín gbé o. Ìyàwó rẹ̀ ló sì kéré, yóò tiẹ̀ sì dá. Bó bá wà wá òfẹ́ á wà náwó Destiny tó lọ fi ẹ̀mí rẹ̀ waste fún. Orí ẹ̀ ti burú.
It's alright. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yẹn, máa rí i pé in fact, to me o, the man is speaking pure truth, pure truth.
Salamu alaikum.
Àwọn ọmọ yìí ń sa eré, wọ́n ń sa eré àsápajúdé. Ẹ bá mi share fídíò yìí, ojú òní ti gbogbo yín. Àwọn ọmọ yìí ń sa eré. Mo upload fídíò kan sórí state TikTok mi, previous TikTok mi tán ban, almost 800,000 accounts. Ó lọ wé ọṣẹ ní Ogun State. Bó ṣe lọ wé ọṣẹ, ibi tó ti ń wé ọṣẹ yẹn lọ́wọ́ ní àlìjánu ti lù pa. Àtọ̀ṣẹ tó ń wẹ̀ lọ́wọ́ o àti òun o, ó wà ní hòhò níbẹ̀. Mi mọ̀ bóyá mo lè rí fídíò yẹn kí n tó repost ẹ̀ sí ní TikTok account mi. Ibi tó ti ń wẹ̀ lọ́wọ́, ibẹ̀ làlùjànnú ti lù pa. Ọṣẹ burúkú tó gbélé lọ́wọ́, ọṣẹ gbóná, ibẹ̀ làlùjànnú ti lù pa. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ àkótí ẹ̀ kí n sọmọ àdúgbò yìí bọ́ odò yìí normal normal, àwọn èèyàn máa wá wẹ̀ ń bí báyìí. Mo ṣe fídíò yẹn pé ẹ̀yin ọ̀dọ́, kí ló ń ṣe yín? Kí lè eré tó eléré ṣe wá pọ̀ tó tó báyìí? Ẹ máa fìjánu sí race yín, kí ló le tó tó báyìí? Gbogbo wọn wà máa parọ́ sí mọ́ yahoo. Ọ̀pọ̀lọpọ̀ ti wé ọṣẹ tí ó ju ẹ̀mí ẹ̀ lọ, tó ju èjì ẹ̀ lọ, tó jọjú orí ẹ̀ lọ. Mo ní kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣọ́ra, ẹ ṣe sùúrù, ẹ máa fìjánu sí race yín, ẹ ṣe sùúrù. Mo sọ nígbà yẹn, that was 2020, sí o ṣe 2025 or twenty, no, 2024. Mo ní ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣe sùúrù. Ẹ wá sí under comment section mi, kẹ wá wo comment. Money must be made. Tí mi bá sọ̀gùn owó, kí ni mo gain? Tí mi bá ṣe kíní kan, kí ni achievement mi? Ẹni tó lówó kù, ẹni tí ò lówó kù, ẹni tó. Ẹ wá wo comment, more than 23,000 comments ni mo rí lọ́ndà post yẹn. Gbogbo wọn pátá, ẹ wá wo ohun tó ń kálukú wọn sọ. Mo sọ nígbà tí Sanku, mo ní pé sí tóòtọ́ tóòtọ́ àwọn ọ̀dọ́ ń sáré lóòmí ilé sọ bóyá Sanku sáré àbí ò sáré, mi direct kíní síbẹ̀ yẹn bọ̀. Mo ní ṣùgbọ́n nígbà táwọn èèyàn ẹ alẹ́ jẹ́, mo ní tóòtọ́ tóòtọ́ àwọn èèyàn ń sá eré because àwọn comment tá à ń rí, àwọn post tá à ń rí, à ń rí pé ojú àwọn ọ̀dọ́ yìí ti gan. I don't care. Ẹ̀yin òbí wa ní kẹ́ wá múra. Ìwọ tó dájẹ́ pé ó ń sọ pé kó sá ti jẹun ọmọ, kó sá ti jẹun ọmọ, o mọ iṣẹ́ tó ọmọ ẹ ṣe. Ọmọ ẹ ò ṣàgbàfọ̀, òun kó su wálé fún ọ, òun ká sọ wálé fún ọ, ọmọ ẹ ò ṣàgbé, òun kó su wálé, o sì ń gbà oúnjẹ, ẹjọ́ wá ń yọ̀ mọ́ra yín. O wò pé iṣẹ́ tó ń ṣe ìgàn sódẹ̀ wọ́ àwọn nǹkan tó ń rí. Ẹ lé ẹ tó tẹ́ bá fojú sunkún ọmọ yín kò, èmi ò ní bá yín sunkún kankan. Ẹ tí ò distance àwọn tá a lè bá sunkún láti bá sunkún yẹn. Tó tọ́ ọmọdé ń kú, àgbà ń kú, bọ̀ jẹ́ kíkú ẹ ó wá ní rọrùn, kú ní ọ̀nà tó jẹ́ pé ò ní túgbà tó kú. Torí kí ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe oṣoolẹ̀ burúkú yìí, ńgbà tán bá kú tán, Àwọn náà wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. N tí oṣólẹ̀ yẹn ṣe fún wọn, wọ́n padà wá ṣe nílọ́po ìlọ́po tiẹ̀. Wọ́n padà ṣe ní times 100 kan tó wá tún tó lọ mọ ibi tó yọrí sí lẹ́yìn ẹ̀. Bọ̀ ikú àkọ́kọ́ yẹn kò ń ṣe ikú physical tẹ́ kọ́kọ́ rí. Ikú physical nìyẹn, temporary lásán nìyẹn. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ gangan ni, torí gbogbo eléyìí tán gbé fún láyé. And kí ni age ọmọ tó ń sáré kiri? Ẹ dákun, ẹ dákun. And fún babaláwo títún tọ́jọ́ ń ṣe, tọ́jọ́ ń gbéṣẹ́ yìí kiri. Ah, wáyé pé bí ta ti ní gọ́ọ̀mẹ̀ntì gidi ni, tó yẹ kán handle yín dáadáa ni. Bọ̀dí tún pé ìjọba ò believe nínú, kò sí tó kan gọ́ọ̀mẹ̀ntì pẹ̀lú ritual. Wọ́n lè máa sí lọ́nà tí wọ́n pọ̀, kò sí tó kàn wọ́n pẹ̀lú. Ṣé ọmọ yẹn ò sọ age ẹ̀ fún yín? Real age rẹ̀ yàtọ̀ sílẹ̀ tá à ń sọ káàkiri orí social media. Ìmọ̀ age ẹ̀ o, but ọmọ tèmi wo is under 20 ló máa wà, ọkú jẹ́ 20 years. Tẹ́ bá bá mi share fídíò yẹn dáadáa, yóò dùn mọ́ mi nú, so that ọ̀pọ̀lọpọ̀ ó lè mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ó lè kọ́gbọ́n. Àwọn ìyá kan wọ́n lè kọ́gbọ́n. Kò ń ṣègbà tí kìnìún bá tó ṣẹlẹ̀ tán lẹ́tọ̀ bọ́ sórí social media tẹ́ mọ̀ sunkún. Nobody cares. Life goes on, life continue. Ẹ ti understand? Kò sí anybody tó mọ ìjọ tó kọ o. Kódà anybody lè kú at any time, anybody lè kú at any time. Ṣùgbọ́n tó tọ́mọ ẹ bá fẹ́ kú, kú jẹ́ kó kú jẹ́. Tó bá ti rí frustrations nínú àwọn chattings ẹ̀, nínú àwọn conversations ẹ̀, nínú àwọn status ẹ̀, tètè mọ ké síta. Whereas ọmọ yìí lọ ń ṣe live video. This is 2024, this is 2025. Nírú nǹkan báyìí, ìyá ẹ̀ o sì gbẹnu dákẹ́, o ké pé àfíìsì, kí ló ń ṣe ọ́, kí ló ń wá ká at this stage? Bàbá ẹ̀ o gbẹnu dákẹ́, o sọ pé àfíìsì, kí ló ń wá kiri, ibo ló kí ló ń wá, kí ló ń wá, kí ló ń gbélé ọ lọ́wọ́, kí ló ń gbélé ọ lórí? Ẹ sọ̀rọ̀ rárá. Ṣé ẹ rò pé costume ni àbẹ̀rẹ̀ ó ń ṣe movie? Ṣé ó ń act ni? Ṣé ó wà nínú movie industry ni? Tó tọmọ yín fi ń ṣerú nǹkan báyìí, tẹ́ ẹ̀ dẹ̀ fi sọ̀rọ̀ kankan, tẹ́ ẹ̀ wá ń ké fún wa ń sìn. Ṣé ọmọ yín sọ fún pé òun wà nínú movie industry, àbó wà nínú Yorùbá Nollywood? Òun àtọdúnládé wọn jọ ń ṣe fíìmù, àbí àbó òun àti Fúnkẹ́ Akíndélé wọn jọ ń act fíìmù, tọmọ yín fi wà nírú situation báyìí, tẹ́ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sí anything, ẹ̀ dẹ̀ ń bá jó, ẹ̀ ń bá yọ̀, ẹjọ́ ń ṣe kínní, olóòrà first car, ìwọ ìyá náà, ẹjọ́ ń ró mọ́ra yín, ẹ̀ wá ń ké fún wa ń sìn. Àwọn olólùfẹ́ rẹ̀ ló dùn jù. Gbogbo ikú tẹ́ ń sọ yìí, àwọn atájọ́ olólùfẹ́ Destiny Boy, àwa ló dùn jù. Gbogbo eléyìí tí mo mọ̀ pé kò dùn ẹ̀yin. For the narrations tó wá jáde, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé oògùn owó kọ́, oògùn owó kínní, kí lè expect pé káwọn èèyàn sọ náà? Ìyá àti bàbá Destiny Boy, kí lẹ́yìn expect pé káwọn èèyàn sọ? Káwọn èèyàn ní àánú ikú ọlọ́ọ̀ni síbẹ̀ ń wo ogun tó ń upload. Mo sọ̀rọ̀ yẹn nígbà títí Sanku ṣẹlẹ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní alẹ́ jẹ́ pé ó dà yẹn kó sóògùn owó ni, ó dà yẹn kó ṣeré sá. Mo sọ̀rọ̀ yẹn nígbà yẹn, mo ní ẹ má blame anybody, Ọlọ́run nìkan ló mọ tó ṣẹlẹ̀ láàrin ẹ. Èmi ò lè sọ pé Sanku sóògùn owó, mi ì dẹ̀ lè sọ pé kò sóògùn owó, torí pé àwọn narrations kan wà tóun àti èkejì rẹ̀ ti jọ push out láwọn agbọ̀n gbà kan, tó wá jẹ́ káwọn èèyàn máa wò pé àbí kinní yìí, àbí bó ṣe rí nìyẹn, àbí bó ṣe rí kọ́ nìyẹn. Tẹ́ bá gbàgbé, ẹ ṣé kí n rán yín létí. Ìkan sọ pé may we not die on the race that we are looking for money or we are searching for money, ká má kú níbi lọ́nà bí tásá ti ń wá owó. Ìkejì náà sọ narrations kan tó jẹ́ pé ó fẹ́ pàtẹ́ ìmọ̀ra wọn. At the end of the day, kíní yẹn wá ṣẹlẹ̀ níbi ìjọ́ kejì síjọ́ kẹta. Àwọn èèyàn wá ní pé ah, ń tẹ́ ẹ kọ sí orí sí TikTok yín, orí àwọn account yín ní social media, ṣe ti mọ̀ tẹ́lẹ̀ ni? Ẹ ti understand? Àwọn narrations tó jáde, òun ló wà rántẹ̀. So fẹ́yìn tẹ́ wá ń sọ pé ẹ ó jẹ poison ni, ó ṣe kinní kan ni, a jẹ́ pé káwọn ọlọ́pàá ó ṣe investigation wọn. Ẹ já fáwọn ọlọ́pàá láàyè kan ṣe investigation. Ẹ mọ́ ti sìn gbà yẹn tí gbogbo ẹ̀yin tẹ́ wà lára ń dẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ń dẹ̀, báwo ló ṣe jẹ poison? Ibo ló ti jẹ poison? Ibo ló ti jẹ last? Ọ̀dọ̀ ta ló ti jẹun? Ẹ ti understand? Ẹ̀yin ọ̀dọ́, ẹ máa ṣe sùúrù fúnra yín. Ẹ ra àwọn ọmọ 13, 14, 15 years, ọmọ tí èèyàn tó bí lọ́mọ, ọmọ tí mo tó bí lọ́mọ nìyẹn. Ẹ mọ wò wọ́n díwèé tó ń ṣe mọ rán race yẹn, ẹ mọ wò pé kí ló ń sàwọn ọmọ yìí sáyé yìí náà kọ́ lájọ wà ní díwèé tó ń ṣe mọ sá eré pé ah, ẹ̀gbọ́n, ah, kò lè yé yín. Ẹ wà dé báyìí, àwọn wà gaba àwọn ọmọ òpin yẹn. Kò sẹ́ni tó mọ ikú ọjọ́ ikú rẹ o, ṣùgbọ́n ìwọ, ikú tó wà ńlẹ̀ fún ọ, ó pọ̀, ó pọ̀ jáǹtì rẹ́rẹ́. Ẹ yá ara wa ní ọpọlọ, kó má jẹ́ kí anybody ó tì ọ́, má jẹ́ ká tì ọ́ tìkùtì, torí pé kí ni, ìwọ nìkan ni ó kù. Ọ̀pọ̀lọpọ̀ nítorí obìnrin, mo fẹ́ gbọ́ ọmọ tó dáa jù, mo fẹ́ ṣe kinní kan, Àní mo sọ nínú fídíò mi ìgbà yẹn tí ọ̀rẹ́ mi kan ní ẹgẹ́ kan, ìyàwó girlfriend òun ní ẹ baby, kí ló dé tó lè sáré? Ó lóun ní irú eré ìwò. Ó ní ah, ó yẹ kó understand now, ṣé at least àwọn ẹgbẹ́ ẹ náà ti, ah, wọ́n ti step up, at least ó lè máa lọ báyìí. Ayé òun, ayé òun, èèyàn máa ń ra ayé gbé ni. Ah, ó wá bá mi wá sọ, ṣàlàyé fún mi. Mo ní sórí tóòtọ́ èèyàn lè máa ra ayé gbé, o tí understand, ṣùgbọ́n tí ọmọ rẹ ń sọ fún ọ yìí, ó fẹ́ pa ọ ni o, ó fẹ́ jẹ́ kó fọjọ́ ọlọ́jọ́ lọ. Má jẹ́ kí anybody ó tí ọ. Òun nìkan ló kún sí, òun nìkan ló lọ, òun làwọn òbí ẹ̀ ń sunkún sí. Ìwọ tó o bá ti jẹ́ kán tí ọ̀n tí kú tì, tó o jẹ́ kán tí ọ̀n tí kú tì, tá lọ gbé tí o ṣe tó jọjọ́ orí ẹ̀ tán gbélé ọ lọ́wọ́, ìwọ nìkan ló ń dá lọ. Tóòtọ́ ikú máa ń wá natural, ikú dẹ̀ máa ń wá unnatural. Bí mo ṣe ṣe sọ́njọ́ kìnìún àná náà nìyẹn. Tó ká yá ara wa ní ọpọlọ. Èkejì rẹ̀ ń sìn náà tó sọ pé òun náà tún wà òkè, allegedly, according to information tí mò ń gbọ́, but mi ì tí ì fi bẹ́ẹ̀ fìdí information yẹn múlẹ̀ according to news yìí tó jáde. Wọ́n náà jọ rìnrìn àjò yẹn ní, wọ́n náà jọ rìnrìn àjò yẹn ní. Òun náà la tún gbọ́ pé òun náà tún wà òkè, para tiẹ̀ náà fi bẹ́ẹ̀ yá. Ah, ẹ̀yin bọ̀bọ̀, ẹ ṣe sùúrù. Ẹ bá mi share fídíò yìí dáadáa, bóyá yóò lè kọ́ èèyàn kan tàbí méjì lọ́gbọ́n. Ẹni tí kò share rẹ̀ sí báyìí, bóyá ẹni tí ó kọ́kọ́ rí, bóyá ó ti ń prepare láti para ẹ̀, láti lọ ṣerú tá à ń sọ yìí, tí ó sì para ẹ̀ nípa àyà, bóyá ṣíṣe ẹ̀ tiẹ̀ ni ó dẹ̀ ràn ẹni ẹ̀ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀ dáadáa. Ojú òní ti gbogbo yẹn. Má gbàgbé kẹ́ subscribe sí King Ola Media TV, YouTube channel wa kan tá à ń lò náà lélẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀ tí máa rí gbogbo àwọn updates. Máa máa fún yín ní gbogbo updates back to back. Ojú òní tì ẹ ní bá wọn kú ní rèwerèwe, ẹ ní sọmọ nù. Ọmọ ológo yín kò ní wọmi, ọmọ ológo yín ò ní wọlẹ̀. Ojú òní tì láéláé. Thank you for supporting me. I really love you guys. Thank you very much.